Ẹ gbọ́, báwo ni wọ́n ṣe ń wẹ̀ nínú bùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè tá à ń dàpè ní Bùgbáò? Bùgbáò làwọn olóyìnbó mọ̀ sí the International Space Station, the ISS. Wọn èé fomi wẹ̀ yàlàyòlò báwa ṣe máa ń fomi wẹ̀ lórílẹ̀ ayé. Aṣọ pẹ̀lú omi ọṣẹ ni wọ́n máa fi ń mọ́ra títí dìgbà tí wọ́n fi padà wá sórílẹ̀ ayé. Mo jẹ́rìí ẹ̀yìn ńlá káyè. Mo mọ̀ pé ẹ̀yin náà ti máa rò ó ìdí tí wọ́n fi gbọ́dọ̀ dábàá pé àwọn fẹ́ wẹ̀ nínú ibùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè. Ṣé ẹ rántí pé nínú Bùgbáò kò síbi tí ń jẹ́ lẹ̀lẹ̀, kò síbi tí ń jẹ́ òkè, gbogbo nǹkan léfò ni. Èyí túmọ̀ sí pé bí wọ́n bá fi lè gbìyànjú páwọn fẹ́ máa da omi sórí, wọ́n fẹ́ máa wẹ̀, omi ọ̀hún yóò máa léfò lé wọn káàkiri ni. Ẹ wá lè máa wò ó pé oṣù mélòó gan ni wọ́n máa ń lò nínú Bùgbáò tó fi wá jẹ́ pé wọn kì í lè dami sára báwa ṣe máa ń fomi wẹ̀ lórílẹ̀ ayé. Mo máa ṣe fọ́nrán míì lórí ẹ̀ àti lórí àwọn ìbéèrè míì tó tún jẹ mọ́ bùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè. Tẹ́ ẹ bá fẹ́ tètè rí fọ́nrán náà, ẹ kàn kọ sábàlá àríwísí pé mo fẹ́ tètè rí i. Tẹ́yìn bá ní ìbéèrè míì nípa Bùgbáò, ẹ fi sábàlá àríwísí. Tí mo bá ti yanjú gbogbo àwọn ìbéèrè tán lórí Bùgbáò, orí òṣùpá ló kùn tá a mórílé, tá a máa wá ṣe àgbéyẹ̀wò oríṣiríṣi àwọn ìbéèrè nípa ẹ̀.